Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, ọ̀dẹ̀ ọ̀dà bí. Òní ọ̀sán wa o. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nù ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọdún àgbà. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Ní ìrọ̀lẹ́ yìí, mo fẹ́ kọ́ wa ní sáyẹ́ǹsì àwọn bàbá wa. Ń kọ́ wa nítorí kẹ́ wá dọ̀ mí o. Láti lè sọ agbára Ọlọ́run tí ń bẹ lára ewé àtegbò. Iṣẹ́ tọ́lọ́run rán ewé kọ̀ọ̀kan wá ṣe nínú ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iṣẹ́ tọ́lọ́run rán egbò kọ̀ọ̀kan wá ṣe nínú ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tọ́lọ́run rán wọ, òun kọ́ ló rán èmi. Iṣẹ́ tọ́lọ́run rán èmi, òun kọ́ ló rán ìwọ. Iṣẹ́ tá a rán ìyá, òun kọ́ la rán bàbá o. Bí ewé kọ̀ọ̀kan ò ṣe jọra wọn, tíṣẹ́ wọn ò sì jọra wọn. Iṣẹ́ òmíì jọra wọn, àmọ́ àwọn ewé náà wọn ò jọra wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ẹ̀dá ènìyàn rí. Táyé lè jọ Kẹ́hìndé lóòótọ́, ṣùgbọ́n tẹ́lẹ́dùà bá fiṣẹ́ kan náà rán wọn látòde ọ̀run ńkọ́. Ọ̀yá, ẹ máa bá mi bọ̀ wá. Wọ́n ń pe kòkòrò kan ní kòkòrò iná ọ̀run. Àwọn bàbá wa ni wọ́n pè bẹ́ẹ̀. Àwọn ẹlòmíràn ní kòkòrò inú ẹ̀jẹ̀. Bóyá o wẹ̀ tán ara ń ja ọ jẹ, àbí kójú ọ máa sú wìnìwìnì, àbí kára máa ta ní ṣàì. Bóyá òórùn inú òrùn ni àbò òrìn inú òrùn, kára ọkàn ṣàdédé máa ta ọ́, kára ọ máa yún ọkọ máa gbéra hùrùhùrù. Jókòó rẹ̀, má dàrí ẹ láàmú mọ́. Nárùn a máa ba nǹkan tó pọ̀ jẹ́ nínú ara. Kódà kì í jẹ́ kóbìnrin ó tètè fẹ́ra kù. Ọmọ wọn ń pè ń fẹ́ra kù, kóbìnrin ó tètè lóyún. Nárùn a máa dobìnrin láàmú. Kódà a máa da ọkùnrin náà láàmú débi pé a máa sọ àtọ̀ domi. Sperm ọkùnrin a máa jẹ́ kó wà watery. Nárùn tó bá dìdàkudà tán. Ọ̀yá, ẹ mú gègé yín, ẹ kọ ewé Yorùbá yìí lẹ̀. Ẹ lọ tọ́jú ewé ewúro pẹ̀lú egbò ewúro. Ọ̀gbọ́, ewé ewúro, egbò ewúro, ẹnu òpìyè lọ́pọ̀lọpọ̀. Àwọn ẹlòmíràn pè é ní ẹnu òpìrì. Ewé bomubomu lọ́pọ̀lọpọ̀, ewé ọsàn wẹ́wẹ́ lọ́pọ̀lọpọ̀, irú wóró lọ́pọ̀lọpọ̀, ata ìjọ̀sìn lọ́pọ̀lọpọ̀, ìyèré lọ́pọ̀lọpọ̀, àlùbọ́sà eléwé lọ́pọ̀lọpọ̀. Ó yá, ẹ gún gbogbo ẹ̀ pọ̀ gúdúgúdú. Ẹ gún pọ̀ gúdúgúdú, ẹ sá sí abẹ́ bòòji inú ilé. Ẹ tó bá gbẹ, ẹ tún tún gún, tó bá gbẹ, ẹ tún tún gún. Tó bá ti gún, tó kúnná dáadáa, tó ti di powder ògúndé, ẹ máa fi mògì gbóná, kókó gbóná, ẹ máa gbà sára. Nínú èpè, inú àdúrà, ó fún mi lọ́kàn mẹ́. Nínú èpè, nínú àdúrà, ó sì kẹ́ni, ó fún mi lọ́kàn mẹ́. Ẹ lọ ṣe. A máa fún wa ní ọṣẹ rẹ̀ lọ́jọ́ mi. Ṣùgbọ́n bí mo ṣe jókòó lọ́sàn-án yìí, ń fún wa tó nǹkan mẹ́ta. Ń fún wa tó nǹkan mẹ́ta. Má ì tí ì lọ jókòó. Ìwọ tó bá ní number 1, iṣẹ́ tí mò ń fún wa yìí lọ́wọ́, gbìyànjú kó ní number 2 àti number 3. A kò gbowó lọ́wọ́ yín. Ọ̀yá, mú nọ́mbà yìí ọ̀dọ̀ +2348032983298. Nọ́mbà kan sí +2348133155111. Nọ́mbà tí mo fi lẹ̀ yìí, èèyàn mẹ́rin ló wà fún.
Ó fẹ́ béèrè nípa ìrìnàjò rẹ, ení kì í ṣọ̀fẹ́, ó sanwó o. Ẹlẹ́lẹ́ẹ̀kejì, àwọn àjò kan ti fi lẹ̀ bóyá láti bí ọdún 4 kò yí ọ, ó fẹ́ ká bẹ ṣe, á bẹ ṣe tó bá ti lè sanwó, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, bóyá o fẹ́ join private group, owó ni wọ́n fi ń wọ bẹ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5,000 CFA ni, ṣùgbọ́n nísìnyí ó ti di 10,000 CFA. Ìwọ tó bá wà ní Nàìjíríà, 10,000 ni, kò dí. Tó bá sanwó wọlé, tóṣù bá ti ń parí, ó máa san mí. Tágbára rẹ bá gbé, tágbára rẹ ò bá gbé, sára dákẹ́ rẹ̀. Má béèrè ìbéèrè kan lọ́wọ́ mi, ìní dán lóhùn o. Àwọn tó bá wà níbẹ̀ yẹn, àwọn ni wọ́n láǹfààní ìbéèrè rẹpẹtẹ. Ó lójú ìbéèrè táwọn náà lè béèrè, ṣùgbọ́n nípa pé ìrìnàjò ayé wọn nǹkan kan, ìyẹn ò papọ̀. O lè load MTN lórí Glo, má dà pọ̀. Ọ̀gbọ́, ẹlẹ́lẹ́ẹ̀kẹrin òun lẹni tó yẹ pé bóyá ó fẹ́ ra tùràrí, tó bá wà nílẹ̀, á sọ fún ọ pé ó wà nílẹ̀, tí ò bá sí, á sọ pé ò sí. Àbí ó fẹ́ ra ọṣẹ kan, àbí àpòrò ọfà, nǹkan kan, ó fẹ́ ra ìsọ̀yè, ó fẹ́ ra, tó bá wà nílẹ̀, á sọ pé ó wà, tí ò bá sí, á sọ pé ò sí. Ó tán. Èèyàn mẹ́rin tó wà fún nìyẹn. Àmọ́ wàá jókòó kábẹ́ ilé rẹ. Iṣẹ́ kan tẹ fi sílẹ̀ fún wa, tẹ́ ń sọ pé kíní kan ìní dán, ń kọ́ tiẹ̀ lọ́wọ́ kan ni. Mo ti sọ fún ọ kó tó pè mí. Sì má fi message ibú kan lẹ̀ fún mi ní WhatsApp, ìní dán lóhùn o. Ìwọ tó fẹ́ ìtọ́jú ara rẹ, àfọ̀fọ́ béèrè nípa ìrìnàjò rẹ, mo lè dán lóhùn lórí fóònù. Bó bá wá rí mi, iye kan náà. Bó o sì fẹ́ orí fóònù, iye kan náà ni. Mo kàn bẹ́ẹ̀. Níbo lọ́dọ̀ mi ní Nàìjíríà, láti Ìkòròdú garage, wọ mọ́tò tí ń lọ Báíkù. Kọ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́yà, ó tán. Àmọ́ kó tí lè wá pe nọ́mbà mi o. Tó bá pe nọ́mbà mi, bó bá dé wọ́n sọ pé wọ́n ti lọ Àbújá, wọ́n ti lọ ilẹ̀ Íbò, wọ́n lọ gbá, wọ́n lọ, wọ́n sì máa ń gbé mi káàkiri nìyẹn o. Tọ̀. Tí a bá pe nọ́mbà yìí tí ò lọ, bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Public group ọ̀fẹ́ làwọn èèyàn ń wọ bẹ̀, àgbowó lọ́wọ́ wọn, ṣùgbọ́n o lè béèrè ìbéèrè kankan. Ẹ̀hẹn. Níbo lọ́dọ̀ mi ní orílẹ̀-èdè Benin, kò tí ì dé Gàkọ̀. Níbi ẹ̀yìn ọjà dé Gàkọ̀, níbi Túndé tí ń ta mọ́tò ńbẹ̀ ni. Agbára Ọlọ́run kọ́sẹ̀ yóò tó kọnu bọ́lẹ̀, á pàdé ara wa ńbẹ̀. Gbogbo èèyàn yẹn wá tẹ wà ní Amẹ́ríkà nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ kálukú ó ti dọ́dọ̀ DHL o. Àgàrà ìlú òyìnbó kankan, àkẹ́ wọn ní sẹ́mọ́. Àwọn DHL wọ́n ti wá fi mọ́tò kó gbogbo ètò tó wà lọ́dọ̀ wa, wọ́n ti wá kó látànà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé ìgbà kan là máa ń dààmú, tó ipá là máa ń kó lọ. Wọ́n ní ẹ jókòó yín, a máa wá kó tọ̀. Wọ́n ti wá ń bá wa kó ní ilé ọ̀dọ̀ wa tọ̀, bó ṣe jẹ́ nù. Ẹ̀yin tí ẹ sì jẹ́ ti Nàìjíríà tọ̀, a mọ̀ bí ó ṣe kàn yín lára. Èyí tó jẹ́ pé mi gangan ni màá wá deliver rẹ̀, màá gbé wá. Èmi kì í fọlá jí ọ. Lágbájá yìí, ó ti sanwó rẹ̀. Ẹ̀tọ́ ni ká bẹ gbé. Ẹlòmíràn máa fẹ́ kó jẹ́ pé èmi gangan tí ń bá ráyè ń sọ, tí ń bá ráyè ń sọ, bó ṣe jẹ́ nù. Ẹ̀yin èèyàn wa ní Togo, Gambia nǹkan kan, Abidjan, ẹni tó fẹ́ wá rí mi ní orílẹ̀-èdè Benin, ẹ máa múra lẹ̀. Àbẹ́yìn tẹ́ gba iṣẹ́ yín bẹ́ẹ̀, ẹ ṣe báyìí. Ọbẹ̀ ti jiná, kẹ́ kó iyán tí ló kù, bó ṣe jẹ́ nù. Tó, ẹ̀yẹ wa kò ní yẹ ẹ lẹ́, ohun tá fẹ́, Elédùà ṣe. Èyí tá fẹ́, Elédùà kò lè jìnnà sí wa. Ire o, ire kàbìtì. Má ì tí ì lọ o, gbà kan sí.